Very, very beautiful. Welcome, ma.
Oh, thank you so much.
Welcome to the Sea Pride Seafood Restaurant.
Thank you. Thank you.
Actually, I already placed the order.
Okay.
Oh, you placed the order.
Yeah, I did.
But sure order ibi ìjàsẹ̀. Do you guys have ìjàsẹ̀?
Ẹ padà lẹ́ẹ̀kan sí ẹjọ́.
Ìjàsẹ̀, ìjàsẹ̀.
Ṣé ẹ fẹ́ ìjánu? Ẹ fẹ́ jápìn?
Eh?
Ẹ ìjánu tó ní jápìn nù.
Jápìn?
Ẹ jọ, ẹ fẹ́ bí ìjà ẹṣin?
Ṣóúnjẹ náà nìyẹn?
Ẹ fẹ́ kán bá yín fi túùkù sí abẹ́lẹ́dẹ̀ gan. Bóyá kán fi ràkúnmí díẹ̀ sí àbí kán fi ẹ̀dùn ẹṣin gbáǹdì fún yín.
Ah, ah, I don't understand.
Àǹtí, nígbà tí èsì pé ẹ fẹ́ dàsí jẹ, seafood restaurant lẹ wà yìí.
Oh, excuse me.
Are we not in a restaurant?
Jinky.
Of course now.
It's okay. Let me handle it, please.
Okay.
Oh, like I said, I already placed the order. Yes.
Okay.
Just search for the name Jinky Winky.
Wait, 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 wait. I understand you already placed the order.
Okay.
But I really want eléyìí tó máa ń yí lẹ́nu, like bí iṣan, iṣan.
Ah.
You dey use your function to play.
Ìfúnra kan mínú.
Ibi iṣan.
Ah, nínú seafood. Ẹ jọ̀ọ́, sí ìsìnkú sọ pé wọ́n fẹ́ lọ bọ̀rí fún yín kó tó di pé wọ́n gbé yín bọ̀.
What is this? Do you want me to call your manager? What is this? Why are you embarrassing my friend? Please, please, please.
I am sorry.
So just go there, check for the name Jinky Winky.
Jinky Winky. Ẹ jọ̀ọ́, come again.
I said Jinky Winky.
Ẹ pé dáadáa ni bí yóò pè ní Nebukadnessari gan.
Jinky, Jinky Winky, that's my name.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, sí Ṣáínà ló ti wà ní? Torí orúkọ òòjọ́ tilẹ̀ wá ń bí.
Oh, hello.
No, no, you don't have to know anybody. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jọ̀ọ́. I don't want to make a mistake. That's why I'm asking all these questions.
Just go.
And search for Winky Jinky.
Jinky Winky.
Jinky Winky.
Jinky Winky.
Let's have our food, please, because I'm very hungry, okay?
Aṣọ ńlá kọ́ lè yàn ńlá lẹ́bi gbogbo ẹ̀ mọ́ra bí ó ń sàgbó yìí. Ìjásẹ̀. Akọ́mi o. Ẹ máa wo àwọn oníjàsẹ̀ yìí máa dúró síbí o.
Kí ló dé tó gbé mi wá síbí báyìí? Ẹni ẹnu ẹ ti mú jù náà.
Jinky.
Bó ṣe ń sọ̀rọ̀ sí mi anyhow. You know I don't like stress. I'm already stressed right now.
Oh, Jinky, you're stressing me. Like I said, this is the Sea Pride Seafood Restaurant. Ìwọ ló sọ pé o fẹ́ jẹ seafood àtìgbà tó ti dé Ìbàdàn, o ò really jẹun dáadáa. Tí bá ní kí ló ṣẹlẹ̀ wá ló fẹ́ seafood, o fẹ́ seafood. Mo tún gbé ẹ wá sí restaurant nísìn. Ṣé mo ti ṣe nǹkan tó dáa tó bàjẹ́ fún ẹ ni?
Ó ṣe nǹkan tó bàjẹ́. Ó ṣe nǹkan tó bàjẹ́, but ó yẹ kó mọ̀ pé mò ń ṣeré ni. Mi ṣe ní mo seafood. Seafood tí mo ti ń jẹ láti kékeré, láti inú oyún sef.
Mo ti já èmi náà mo fi hàn Jinky, seafood of all food.
Tí ó lè fi jólẹ̀ láì jẹ́ kí n ṣàfiṣe. Jinky Winky.
Mẹ́rin ló kù ká fi pé àwọn tó lọ sínú igbó orúnmọlẹ̀. Ẹ̀rí adọ́gùn ara wa ni.
Told you.
Àwa mẹ́ta lẹ sáàfù ẹ̀yìn nìkan.
This is heavenly.
Gbogbo àwọn tó lọ gbó orúnmọlẹ̀ gan wọn tó báyìí.
Told you.
Enjoy yourself.
Oh my goodness. Oh, Jinky, we need to make a video of this. Thank you.
Let me.
Oh my goodness.
It's okay. No,
Oh my goodness.
Please, what is this?
Ìyá oníjàsẹ̀, ẹ tún béèrè glove. Kí ló dé? Nígbà tí ìsìnkú ẹ fẹ́ bá yàn fọ́.
Excuse me, please, you can leave now. Thank you.
Ọ̀, àdá o.
This man is so saucy.
I'm coming with your bills o.
It's okay. Jinky, you know what this is for. Why are you not asking him again?
Ó mọ̀ pé mo fẹ́ máa gbé màní ẹlẹ́nu jọ. Torí mo rí pé orí ẹ̀ ò pé. Ó fi pé òun stupid. Má jẹ́ kó mọ̀ pé mi gan crazy.
Àyà mi ti já mo. Jinky ò ṣe.
Báwo ni mi ṣe ní mọ nǹkan tí màá fi ṣe?
Ah, Jinky.
But babe, this is a lot o. The Sea Pride Seafood Restaurant, àbí?
Yes.
Ah, kí ló wá ṣẹlẹ̀?
Sea Pride Seafood Restaurant.
But kí ló dé? Are we having a party?
No, now.
Ṣá fẹ́ jẹ tọ̀lálẹ̀ ni? Why tó ń jẹ ṣe pọ̀ tó èyí?
Jinky, ṣebí wọ́n ló sọ pé o ti ń crave seafood láti jọjọ́ ẹ̀. Mo dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ń jẹ́ seafood, anything seafood, òun nìkan kó sínú ẹ̀. Yes, I told you. I told you you're going to enjoy it. Ó yá now. Ah, ọmọ.
Girl.
Ah, Jinky, you
Let me start with the snail.
You need to.
Thank you so much for hosting me. This is the first time látọjọ́ tí mo ti mọ̀ ẹ́ tó máa gbé mi jáde.
Jinky.
Thank you.
Hosting you kwa. Abeg, ah, stop it now. If na play, stop am. Uh-uh. You're paying for this o. Àtìgbà tó ti dé Ìbàdàn ló ti sọ fún mi pé seafood, seafood, seafood. Ó dẹ̀ tún jẹun látàárọ̀ ni mo ṣe òun pé kí ni mo lè ṣe fún Jinky?
Wait, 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 wait.
Jẹ́ kí wọ́n.
Let me get something straight. Ó gbé mi jáde, èmi ni máa sanwó. I don't understand.
Jinky.
Jẹ́jẹ́ mi mo wà tó gbé mi jáde. Ṣé mo ní kó gbé mi jáde ni?
Jinky, calm down now. Be calming down. Tálákà ní ara mi, ibo ló ti fẹ́ jẹ́ kí n rówó tí màá fi ra gbogbo eléyìí?
You think say they wise?
Bó ìwọ, young billionaire ni ẹ. Come on, you can afford it. Come on.
It is not about the money. You're not getting this.
I know.
I have the money. I know I am loaded. I am rich. I have money. I'm a billionaire, no doubt about that.
I know.
But who does that? You should have told me now.
It's okay. Má bínú, but
You should have told me, babe. Me like it. I don't like this.
I'm sorry. Jinky, okay, let me pour your drink. Ah, Jinky, you're going to enjoy it. You need to taste the rice. Oh my goodness. It's so nice.
Sorry oh, sorry oh.
Step down with the fruit.
May God not allow them, make them kill you.
This food is even too much for me now. I'm having a headache already.
Ah, Jinky.
You like it, Abby?
Ah, I love it.
How much is everything?
Babes.
How much is everything?
It is not expensive, trust me. It is not expensive at all.
Èló ni, how much is everything?
Well,
With the drinks. Because I can see this is a red wine.
it's just, it is. It is. Well, it's just 250,000 naira.
How much?
You can afford it.
Hey, mo gbé oró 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 àbírú wàhálà wo lọmọ èkó mi sílé ní báyìí. Ha! Mo mess up, ọ̀ká ti fó o. Èló ló wà ní àkáǹtì mi? Owó ní àkáǹtì ò tó 200,000 naira. Hey! Hey, hey. Ẹ máa wo idiot, ẹ wo bó ṣe ń jẹun.
Jinky, come on, eat up.
Very foolish girl.
Ah, eat, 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 eat. Ah, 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 ah.
You think say they wise?
Jinky.
Oh, it's okay.
Use your glove, Joe.
You don't know. You don't know why it's going on.
I need to step it down the right. Oh my God. Jinky, thank you. My darling friend, God will bless you because, you see, the food, of course.
Thank you for what?
Eh? Bumi, Jumi, Prissy, everybody, baby, we have to bring them here. They need to taste this food. What? Ah! And look at it. It's not even expensive. I thought it would be like, hold on, let me make a video for you. Jinky, baby. Jinky, Jinky. The food, I was even thinking it will be like 500K, 700K. You know how you love it, you know. Ah, oh my goodness, this is amazing.
Ah, I'm so full.
God.
Ah, ẹ ǹjẹ́ ìkíní yìí o. Ayọ̀lá jẹ kóró la fi ṣe.
Ah, your food is nice.
Ẹ ṣe ní pátápátá la já fẹ́ẹ́gùn. Bíìlì rẹ̀, ẹ sì fàdàgbé ètò rọ̀.
Jinky, the bill. I told you, even one that I ate is not enough. I feel like, you know, packing takeaway. But
250,000 naira.
I told you. Oh, kì í ṣe màgòmágó ń bí. Price tó bá ti sọ fún ẹ náà ni.
Yóò dà fún yín.
Okay, hold it. Don't worry, just hold it. Let me pay.
Okay.
Ẹ wo ẹsẹ̀ ń ro mí, ẹ ti ń ná mi jù.
How much is 250,000 naira that I cannot pay?
Àbí?
Ọlọ́run ní já rógun èṣù.
Ẹ̀yin brokers, ọ̀ bí mi dá
Ládùúgbò bí.
Please use the
fún mi.
Ẹ tí ẹ jọ bí ẹni pé èèyàn ń dógun lówó ni.
ATM.
Èèyàn lè gbé ₦1 wa lọ́nbí. Ẹnìkan jẹ́ ₦120 ńjọ́sí ló bá lóun fẹ́ lọ. Wàláhì adẹjamu lórí ₦20. Wọ́n tẹ pásọ̀dù yìí sì jàre. Adẹjamu ni lórí 20,000. Gbogbo èèyàn tó mọ̀ ló pè tán. Ẹni tí mo ní kó lọ já ságodi.
Jinky, you enjoyed yourself, right? You had
Nígbà táwọn ọlọ́pàá wá béèrè iye owó epo tí wọ́n gbà lọ́wọ́ mi pé à tá fẹ́ wá gbẹ́ ni yìí o, mo sá wà bá ní ó
It is okay.
food is nice, so
lọ fọbọ́.
Oh yeah, your way.
no, I actually feel like eating the
Ah, ẹ wo insufficient fund ní sọ o.
What do you mean insufficient fund?
Láì pé kí ni ẹ tún tẹ̀, ẹ tún tẹ̀.
Maybe it's the POS.
Àǹtí, àǹtí.
Machine yìí ò ṣiṣẹ́.
Ma insufficient fund ní sọ, kì í ṣe pé kò ṣiṣẹ́, ó ní òṣòwò nínú káàdì yín tàbí kó jẹ́ pé ẹ ní owó tó tó 250,000 ní tó sọnù.
Please, you are wasting my time. I really need to go relax. Wait, bring the card. Kò ṣe ní sówó nínú ẹ̀. This is oh.
Ó ti expire ni.
Oh, is this card? Oh my God. I didn't know I gave you the Visa card.
Really?
Mo fi pé Mastercard mo fún yín ni.
Ẹ kò sí wàhálà, ẹ bá wo ti technology
I thought as much.
Do you have a dollar account?
Domiciliary.
My dollar card is here.
Ṣé ibi ìjọba tá a ti ń lo dọ́là àkáǹtì lójú yín? Nàìjíríà la wà yìí náà, ẹ má bọ̀rọ̀ ajé bí jẹ́ o. Ah, ẹ wọ, èmi ò láì kí mo bú kọ́sọ́mà o, torí bẹ́ẹ̀ ṣe wọlé lójú tí ń tì mí. Nígbà tẹ́ ẹ ti kan gbogbo ẹ̀kọ́ bí àlùbọ́sà oko, olóògbé ẹgbẹ́nu sórí bí yẹ́lò fífo obìnrin tó fi fìlà pákéjì ẹ̀ yìí.
What's all this?
All this kini torí owó tẹ̀ jẹ ni.
Excuse me, excuse me. Don't insult me, please.
Ẹ sáfà wà lówó.
Even in Lagos, ẹ lè fi dollar card sanwó.
Ẹ lè jẹ́ ₦1 ń bí.
It's not my fault. Ó yẹ kẹ́ ti upgrade now.
Àbí? Oh.
Àǹtí, sẹ́ẹ̀rí tó ẹgbẹ́ sórí àti ojú yín tó ní ìdí wáípà yìí. Sẹ́ẹ̀rí àwọn tó fẹ́ lọ pàdé first lady gan-an, àkàràmọ̀ wọn ò tó báyìí. Kẹ́ ẹ fún wa lówó nísìn, ẹ dá gbogbo rẹ̀ lẹ̀ bí ìkòkò tán gbájọ ní pápá. Ẹ fún wa lówó, oúnjẹ lẹ ti jẹ ìyẹn fi jẹ́ fàdàgbé ètò rẹ fìdí ègún lẹ̀ tẹ̀lé.
I am not going to take more of this insult.
Ẹ fún wa lówó.
Ẹ gba káàdì yìí, káàdì yìí náà la máa lò. Ẹ yọ 180K ńbẹ̀.
180K.
Ẹ wò, ẹ má dà mí láàmú torí Ọlọ́run.
180,000 naira, please take it.
Nítorí kó má bàa dogun, kó má bàa.
Oh, it's okay. Just use the card. Ah.
Àǹtí, àkóso tó kàn yín bẹ́ẹ̀ sẹ́yìn lẹ́nu owó tó wà ní àkáǹtì ni. Ẹ kí wàá lórí tẹ́fẹ́ fi pákéjì yọra yín lẹ̀.
I'm sorry. I'm sorry.
Ah, kìkì èbó nìkan lẹ dàbí ọ̀pẹ rẹ̀.
Ẹ yọ 180K ńbẹ̀. I'm gonna pay you cash.
Tí n bá ṣe lẹ́yìn ilé, ẹ mọ̀ pa nìkan ní security tó ní tó ń sin láyọ̀nù. Very sluggish to play after
Wait, what are you asking me?
Ẹ tẹ̀ tí 180 ò bá lọ. Kí ló dé? Òun lẹ complete gbogbo ẹ̀ tẹ́ dàbí spanner yìí. Ah, tó.
Ṣó ti yọ?
Eléyìí yọ.
Please give me my card.
Ìfún yín káàdì kí ni lẹ́yìn tí fún lówó pé àìgbọ́dọ̀ fún mi lówó pé kẹ́.
I will balance you with cash. Give me my card.
Kò possible, àǹtí.
Ha. How much is the balance?
Abẹ́ kàwé, you go to school, ẹ ṣé gbogbo ọ̀pẹ́ ẹ̀ bá tẹ̀.
70K, 70K.
Yóò dà fún jàre.
70,000 naira.
Abánisẹ́wó kúmọkúmọ.
I'm gonna give you cash, okay? I'm gonna give you cash.
Give me cash.
Rubbish. Very, very rude man. Very irritating.
Kọ́lọ́hún ṣàánú mi.
Very, very rude.
Jinky, just Jinky Winky.
You don't know me, Jinky Winky.
Kò sí wàhálà, ẹ ṣàfà lówó.
Èló lowó yín?
Tẹ bá wò múra yín gan, mo ṣe mistake tẹ̀lé sí tí mo fún yín. Òun lẹ kónú red, tẹ wọ bàtà black, ẹ dàbí plier. Ẹ mọ tó bá costume ẹ.
I don't have your time.
Ẹ̀ ń kó jáde ní tòní tòní wàhálà ẹ̀ ní kú òbí. Ní ìní jẹ́ ẹ̀fọ́.
It's okay, leave her, let her concentrate.
Ṣebí cash, cash lè
Ẹ ṣe ẹjọ́ pé, ẹjọ́ pé.
Ẹ wò, ẹ wò, ṣe rí, ẹ má jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ní headache o. Kò kí pẹ́ ní headache o.
Ṣé ẹ rẹ́dìtì ni?
Babes, just.
I have headache already. I have headache already. This man has been stressing me all night. I have headache already.
Hey, mo sọ fún yín, tó bá ti ní headache àti ní problem.
Pẹ̀lú ta ni? Wàhálà tí n bá gbà nǹkan mọ́ wọn lórí ọpọlọ wọn reset. Ẹ tà sí plier.
Focus, babes. Where is it going? Where is it going? Where is it going?
Ìwọ lọ àwa náà látó ní ₦50. Láì gbàdá mẹ́wàá tó wọ́ rẹ.
It's okay now.
Ẹ ṣáàjì owó mi ó pé.
It's okay.
Ah! Ìwọ lọ́hùn. Ọlọ́run sọ.
Please count it.
Count the money.
Where is my card?
Ntí ẹ jẹ́rìí owó ìgbà bóyá pé kò sí nǹkan kan.
Ó ti ẹ̀ ké.
I'm off.
Ah, ẹni sùúrù o, ọlọ́mọdé jáde lékú lọ́wọ́ o.
Ah, babe.
Ẹ wá ẹni sọ ẹ kí ẹ gbà ẹ lè lọ sẹ́ẹ̀ owó ìkú 150 ẹ lè lọ. Ẹ ní 150.
Mi mú kankan dání.
Ẹ jókòó, kò sí nǹkan kan, ẹ jókòó.
Lórí 150.
Ẹ ní problem ẹ.
You must be kidding me. Give me my
Wọ́n sáré lù yín ní ìsinmi bẹ́ẹ̀ wá. Security.
Jinky Winky,